Tá a bá dárí díẹ̀ jìn, yóò ní ìfẹ́ díẹ̀. Ẹni tá a bá dárí pípọ̀ jìn, yóò ní ìfẹ́ púpọ̀. Nítorí náà, ojú tá a bá fi wo ìdáríjì ẹ̀ṣẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú tá a rí gbà lọ́dọ̀ Ọlọ́run, yóò jẹyọ nínú ìhùwàsí wa níwájú Ọlọ́run, nínú ìbáṣepọ̀ wa sí Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sì wà nínú ìwé Lúùkù, Lúùkù orí 7. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 41 títí dé ẹsẹ̀ 42. A tún wá ka ẹsẹ̀ 47 náà. Ìyẹn ni pé Luke 7, màá ka verse 41 sí 42, màá tún wá ka verse 47 náà. Bíbélì sọ, ó ní pé onígbèsè kan wà tí ó ní ajigbèsè méjì. Ọ̀kan jẹ́ ní 500 owó idẹ, èkejì sì jẹ́ ní 50. Nígbà tí wọn kò sì ní tí wọn ó san, ó dáríjì àwọn méjèèjì. Wí nínú àwọn méjèèjì, ta ni yóò fẹ́ ẹ jù? Ǹjẹ́ mo wí fún ọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ tí ó pọ̀ jì, nítorí tí ó ní ìfẹ́ púpọ̀. Ẹni tí a sì dáríjì díẹ̀, ẹni tí a sì dárí díẹ̀ jìn, òun náà ni ó ní ìfẹ́ díẹ̀. Hallelujah. Kí ni ìtumọ̀ nǹkan tí Jésù Kristi ń sọ níbi tá a wà yìí? Ẹ já sọ̀rọ̀ díẹ̀, ẹ já lo nǹkan tí Jésù sọ yìí láti ṣàlàyé nípa ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ó jẹ́ ọ̀kan nínú ìfarahàn oore tàbí àánú Ọlọ́run fún ènìyàn. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀ jẹ́. Ìyẹn ni pé Ọlọ́run ń wò wá láì wo rere tá a ti ṣe, láì wò mọ́ wa lára. A wá dáríjì wá nítorí àánú tiẹ̀, kì í ṣe nítorí bá a ṣe ṣe tó. Ìgbà míì sì wà tó sì jẹ́ pé nítorí pé a ní ìtara fún àwọn ènìyàn láti máa tẹ̀lé nǹkan tó jẹ́ ti Ọlọ́run tàbí láti máa hùwà rere gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bó ṣe yẹ onígbàgbọ́, a máa ń gbàgbé eléyìí wípé gbogbo wa pátápátá, oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run òun la rí gbà ni a fi gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ wípé wọn kì í fẹ́ gbọ́ nípa ohunkóhun tó bá ti ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Onígbàgbọ́ náà ni wọ́n sì pera wọn. Ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Ìdí ẹ̀ tó fi máa ń yà mí lẹ́nu ni pé ó yẹ kí wọ́n ó mọ̀ wípé nǹkan tó sọ àwọn donígbàgbọ́ òun ni oore ọ̀fẹ́ yẹn náà. Torí nǹkan tí wọ́n máa sọ tá bá ti fẹ́ sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ òun ni pé sáwà sọ pé sáwà tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ ká sọ pé kó oore ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí i. Ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan tá a lè rí nínú Bíbélì nípa oore ọ̀fẹ́ nìyẹn. A sọ wípé oore ọ̀fẹ́ jẹ́ àǹfààní láti máa ṣẹ̀. Ṣùgbọ́n nǹkan tí oore ọ̀fẹ́ jẹ́ òun ni wípé oore ọ̀fẹ́ ń sọ fún wa nípa wípé nǹkan tá a lágbára àti ṣe, wípé Ọlọ́run ó wo àánú rẹ̀ mọ́ wa lára, ó sì ṣe fún wa. Nǹkan tí oore ọ̀fẹ́ kọ́ wa nìyẹn. Nítorí náà, tó bá jẹ́ wípé a mọ̀ nípa oore ọ̀fẹ́ ní tòótọ́, tó sì jẹ́ pé oore ọ̀fẹ́ Jésù Kristi tó fi hàn wá nínú ìgbàlà tó yé wa, bí ó ṣe jẹyọ nínú ìhùwàsí wa, òun ni wípé yóò jẹ́ ká fẹ́ Ọlọ́run sí i. Kí ló dé tá a fi sọ bẹ́ẹ̀? Jésù sọ nínú ibi tá a kà yẹn. Ẹ jẹ́ kí n kà lẹ́ẹ̀kan sí yẹn, verse 47 yẹn. Ó ní pé, ǹjẹ́ mo wí fún ọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ tí ó pọ̀ jì nítorí tí o ní ìfẹ́ púpọ̀. Ẹni tí a sì dárí díẹ̀ jì, òun náà ni ó ní ìfẹ́ díẹ̀. Ó ní wípé ẹni tá a bá dárí ẹ̀ṣẹ̀ púpọ̀ jìn, wípé yóò ní ìfẹ́ púpọ̀ fún ẹni tí ẹni tó dáríjìn, yẹn sí Ọlọ́run tó dáríjìn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ la dáríjìn. Àwọn tí ò kì í A fẹ́ ná ní oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwọn tó jẹ́ wípé àbóyá ní ìgbésí ayé wọn gan náà, kò ń ṣe pé wọ́n ti rìn, wọ́n ti sáko lọ, wọ́n ti ṣe oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ tí a máa ń kà, tá a máa ń tọ́ka sí gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn, wọn ò pààyàn rí, wọn ò kò ń ṣe pé bóyá wọ́n ń jalè tàbí wọ́n ń digun jalè tí wọ́n ń gbébọn, kò ń ṣe pé bóyá wọ́n ń ṣàgbèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó kàn jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ńlá rí tọ́ka sínú ayé wọn kó tó di pé wọ́n di onígbàgbọ́ tí wọ́n sì wọ́n gba Jésù sínú ayé wọn. Nítorí bẹ́ẹ̀, torí pé wọ́n ń ṣèyàn búburú náà lọ títí tẹ́lẹ̀ lójú ara wọn, nǹkan tí wọ́n fi máa wò ó náà ni pé tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, wọn ò ní lè wò ó dáadáa bí ìgbà wípé oore ọ̀fẹ́ la fi gbà wọ́n là, nítorí pé wọn ò burú náà lọ títí tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé wọ́n mọ bí ìgbésí ayé àwọn ṣe rí tẹ́lẹ̀, wọ́n mọ nǹkan tí Sàtánì tó ti fi ojú àwọn wì gẹ́gẹ́ bí aláìgbàgbọ́, irú àwọn bẹ́ẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run ó ní ìtumọ̀ sí wọn dáadáa. Wọ́n á mọ̀ wípé ha, nǹkan tó mú àwọn wá tó sí ipò táwọn wà yìí, tó sọ àwọn di ọmọ Ọlọ́run báyìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Gbogbo ìgbà ni wọ́n máa sọ nípa àánú Ọlọ́run. Nǹkan tí Jésù ń sọ nìyẹn wípé ẹni tá a bá dárí ẹ̀ṣẹ̀ púpọ̀ jìn yóò ní ìfẹ́ púpọ̀, ẹni tá a bá dárí díẹ̀ jìn á ní ìfẹ́ díẹ̀. Ṣùgbọ́n tá a bá wo ọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ gan àti bá a ṣe wá sọ́dọ̀ Jésù, bá a ṣe di onígbàgbọ́, gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú àtúnbí, gbogbo wa pátápátá ni a ní ìfarahàn àánú Ọlọ́run bákan náà. Ìdí ẹ̀ ni wípé ní abẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run tàbí nínú ìgbàlà, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá àti ẹ̀ṣẹ̀ kékeré. Jésù kàn fi eléyìí ṣàpèjúwe ni. Tá a bá sọ nípa ìgbàlà, ẹni tí ò tí ì gba Kristi ò tí ì gba Kristi, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Ẹni tí ò tí ì gba Kristi tó ń ṣe ẹ̀ṣẹ̀ ńlá gidigidi gan, àtẹni tí ò tí ì gba Kristi tó ń ṣe ẹ̀ṣẹ̀ kékeré, ẹlẹ́ṣẹ̀ làwọn méjèèjì níwájú Ọlọ́run. Nítorí náà oore ọ̀fẹ́ kan náà la fi hàn fún wọn. Àti pé ìhà tó yẹ kí wọ́n kọ sí oore ọ̀fẹ́ Ọlọ́run ni ìhà ẹni tó mọ rírì oore Ọlọ́run lórí ayé wọn. Ẹ jẹ́ kí n kà àwọn gbólóhùn kan nínú wa fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé tí a bá ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn onígbàgbọ́ mìíràn máa ń ṣe ìkùnsínú wípé a ti ń ṣe àtẹnumọ́ oore ọ̀fẹ́ jù. Irú àwọn onígbàgbọ́ bẹ́ẹ̀ gbàgbọ́ wípé tí a bá ń wàásù lọ́pọ̀lọpọ̀ nípa ẹ̀ṣẹ̀, à ń kìlọ̀ fún àwọn ènìyàn láti ta kété sí ẹ̀ṣẹ̀. Nípa bẹ́ẹ̀ wọn yóò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ n sọ fún wa wípé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò nìyẹn, wípé tá a bá ń sọ nípa ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ á máa wàásù fáwọn èèyàn nípa ẹ̀ṣẹ̀ wọn, ká máa sọ fún wọn bí ẹ̀ṣẹ̀ wọn ṣe burú, ká máa sọ fún wọn nípa ọ̀run àpáàdì. Ní àkọ́kọ́, gẹ́gẹ́ bí oníwàásù, nǹkan tí Bíbélì bá tẹnu mọ́ lèèyàn ó tẹnu mọ́, nǹkan tí Bíbélì ò bá tẹnu mọ́ àní tẹnu mọ́. Nǹkan tó yẹ pé Bíbélì kan sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ ní díẹ̀ náà là á sọ̀rọ̀ nípa ẹ̀. Béèyàn ṣe ń ṣẹ̀kọ́ Bíbélì nìyẹn. Ẹ jẹ́ á fi yẹn sọ́wọ́ kan. Nǹkan tá à ń sọ báyìí ò ní pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbọ́ ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀, yóò ran àwọn ènìyàn lọ́wọ́ láti ta kété fún ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n rárá, ìdí ẹ̀ ni wípé kò sí ẹni tó ń ṣẹ̀ tí ò mọ̀ pẹ́ṣẹ̀ ni, tí ò mọ̀ pé nǹkan tí mò ń ṣe yóò dáa. Nítorí náà kì í ṣe pé torí pé èèyàn mọ̀ pé kò dáa ni ó jẹ́ kéèyàn bọ́ lọ́wọ́ ẹ̀ tàbí ni ó jẹ́ kéèyàn ta kété sí i. Jésù ti sọ bí èèyàn ṣe lè ta kété sí i, bí èèyàn ó ṣe máa gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Jésù ti sọ fún wa. Kí ni nǹkan tí Jésù sọ fún wa? Ó ní wípé ẹni tá a bá dárí jìn, tá a bá dárí díẹ̀ jìn, yóò ní ìfẹ́ díẹ̀. Ẹni tá a bá dárí pípọ̀ jìn yóò ní ìfẹ́ púpọ̀. Nítorí náà ojú tá a bá fi wo ìdáríjì ẹ̀ṣẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú tá a rí gbà lọ́dọ̀ Ọlọ́run, yóò jẹyọ nínú ìhùwàsí wa níwájú Ọlọ́run, nínú ìbáṣepọ̀ wa sí Ọlọ́run. Fún àpẹẹrẹ, nǹkan tí Jésù sọ, ó ní pé tá a bá dárí ẹ̀ṣẹ̀ púpọ̀ jìn ọ́, ìyẹn ni pé tó o bá rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni tá a dárí ẹ̀ṣẹ̀ púpọ̀ jìn, ìyẹn ni pé tó o bá mọ rírì Àánú Ọlọ́run, oore Ọlọ́run lórí ayé rẹ̀. Ó ní pé irú ẹni bẹ́ẹ̀ á ní ìfẹ́ púpọ̀. Kí ni ìtumọ̀ pé èèyàn fẹ́ Ọlọ́run? Ó ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Ó ní pé tí ẹ̀yin bá fẹ́ mi, ẹ̀yin ó tẹ̀lé òfin mi. Àbí nǹkan tí Jésù sọ nìyẹn. Nítorí náà, nǹkan tó ń sọ ni pé ẹni tí ó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run jù, ẹni tí ó ní ìtara láti ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ti Ọlọ́run jù, ó ní ẹni tó bá rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó rí àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run ńlá tó rí gbà. Ṣùgbọ́n téèyàn bá ti ń fojú wo ara rẹ̀ bí ìgbà wípé torí ipá ronúpìwàdà, torí ipá kọ àwọn ẹ̀ṣẹ̀ kan sílẹ̀, torí wípé tó ń wo ara rẹ̀ bí ìgbà pé iṣẹ́ tó ń ṣe tàbí akitiyan òun, òun ló sọ òun di ẹni ìgbàlà, tàbí pé bóyá òun ló jẹ́ kí inú Ọlọ́run ó dùn sí òun, irú ẹni bẹ́ẹ̀ kò ní ná ní oore ọ̀fẹ́ Ọlọ́run lọ títí. Nítorí náà, nǹkan tí yóò máa wò mọ́ ara ẹ̀ lára ó ní àwọn nǹkan rere tó ń ṣe, yóò sì máa fojú yẹn wo àwọn míì náà, pàápàá jùlọ àwọn tó bá rò pé wọ́n ṣe nǹkan rere tóun, a máa wò wípé àwọn yẹn Kìrìsìtẹ́nì náà ní sì pé ara wọn o. Nínú èdè Gẹ̀ẹ́sì, á pè àwọn bẹ́ẹ̀ ní legalist, àwọn tí wọ́n wà into legalism, tó jẹ́ wípé gbogbo nínú ọkàn wọn, tí wọ́n bá wò ẹ̀ báyìí, wọ́n á ti dá ẹ lẹ́jọ́. Á ní pé eléyìí Christian náà ní eléyìí náà sì pé rẹ̀ báyẹn o, ẹ̀rí bó ṣe ṣe, kọ́lọ́ máa ràn wá lọ́wọ́. Nípa bẹ́ẹ̀, wọ́n rò pé bóyá àwọn ń jẹ́ mímọ́ tàbí àwọn ń rìn nínú ìwà mímọ́. Wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe ni pé àwọn ń fojú tẹ́ńbẹ́lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó sì máa ń jẹyọ náà nínú ìwàásù wọn tí wọ́n bá ń wàásù fún àwọn aláìgbàgbọ́ náà láti wá sọ́dọ̀ Kristi. Ẹ rí i pé irú àwọn bẹ́ẹ̀, nǹkan tí wọ́n máa máa tẹnu mọ́ jù ó ní ẹ̀ṣẹ̀ táwọn aláìgbàgbọ́ yẹn ń ṣẹ̀. Wọ́n á ní pé tó o bá ń ṣe báyìí, ọ̀run àpáàdì ló ń lọ. Tó bá ṣe báyìí, ọ̀run àpáàdì ló ń lọ. Tó bá ń ṣe léyìí, ọ̀run àpáàdì ló ń lọ. Nǹkan tó máa ń yani lẹ́nu jù ni pé àwọn náà lè láwọn ẹ̀ṣẹ̀ nínú ayé wọn o, ṣùgbọ́n ẹ rí i pé àwọn irú àwọn ẹ̀ṣẹ̀ tán nínú ayé wọn yẹn, wọn ò ní sọ̀rọ̀ débẹ̀, wọn ò ní mẹ́nu bà á, nítorí pé ẹ̀rí ọkàn wọn ò jẹ wọn. Nítorí náà, gbogbo wa gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan tá a gbára lé, nǹkan tá a gbójúlé, òun lóore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Tí ò bá sí yẹn ń bẹ̀, àwa náà ó ṣègbé. Kò Bíbélì sọ fún wa wípé ó ní pé tí wọ́n bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni yóò lè dúró? Ó ní ṣùgbọ́n ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ ká lè máa bẹ̀rù rẹ. Nítorí náà, solúsàn Ọlọ́run, ojútùú tọ́lọ́run ní sí wípé òun ò fẹ́ máa sàmì ẹ̀ṣẹ̀, ó ní wípé ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìdáríjì yẹn, gẹ́gẹ́ bí mo sọ níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ó jẹ́ ìfarahàn àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí náà, tá a bá fẹ́ káwọn èèyàn rìn ní ọ̀nà tó bá fẹ́ Ọlọ́run mu, ó yẹ ká tó máa sọ̀rọ̀ sí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Nítorí pé ṣé rí, nínú ọgbọ́n ènìyàn, kò rí bẹ́ẹ̀ nínú ọgbọ́n ènìyàn. Nínú ọgbọ́n ènìyàn, àwọn èèyàn ó gbàgbọ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn èèyàn ò ní rí ìdí ẹ̀ láti lè ta kété fún ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Jésù sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹni tó bá rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí a dáríjì yóò ní ìfẹ́ púpọ̀. Ìyẹn ni pé tá a bá sọ ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà wá là, tá a sì tẹ̀ mọ́ wa létí, a mọ̀ wípé tá a bá ń rìn ní ọ̀nà tó tako ìfẹ́ Ọlọ́run, à ń fi bí sú olóore ni lórí ọ̀rọ̀ wa, lórí ọ̀rọ̀ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Oore lọ́lọ́run ṣe fún wa pé ó dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Tá a bá wá sọ pé torí pé ó ti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá àti pé torí pé oore ọ̀fẹ́ rẹ̀ wà, kò sí nǹkan tá a lè ṣe, oore ọ̀fẹ́ rẹ̀ wà, àwa bẹ̀rẹ̀ sí í rìn ní ọ̀nà tó wù wá, ọ̀nà tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, ọ̀nà ẹ̀ṣẹ̀, a jẹ́ wípé a mọ rírì oore ọ̀fẹ́ yẹn, tàbí kó tiẹ̀ jẹ́ wípé a kàn ń fẹnu jẹ́ ni, tó yẹ pé àti ìdẹ́ni ìgbàlà. Ìkànnì méjèèjì. Láti lè sọ pé mo mọ rírì oore ọ̀fẹ́, màá ta kété sí àwọn nǹkan tó jẹ́ tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, tó sì lòdì sí ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.